A dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀. A fògo fún nítorí pé Ọlọ́run lẹ́ẹ̀ máa jẹ́. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín lórí gbogbo ètò tí a ti ṣe lórí ètò yìí, lórí Sẹ̀lẹ̀ Gospel, ìbápàdé yín lórí àwọn èèyàn àti iṣẹ́ rere tẹ́ ń ṣe. Àdẹ̀dúpẹ́ fún ìkórè tí a ṣe kọjá. Bàbá, àmọ́ lórí, ẹ gbọ́ ọpẹ́ wa. Mo dúpẹ́ lórí gbogbo àwọn èèyàn mi tó ń wò mí yìí pé ẹ dá wọn sí, ẹ pa wọ́n mọ́. A dúpẹ́ pé ẹ dẹ̀ pa wọ́n mọ́ tí dópin náà. Bàbá, lórúkọ Jésù ló, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà pé ọ̀rọ̀ ọpẹ́ kó mọ̀ tán láyé wọn, kọ́rọ̀ èèyàn mọ̀ tán, kí yípadà àti ìtura wọnú ayé wọn lórúkọ Jésù lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Ọlọ́run tó máa ń fi àánú àtògo hàn yóò fa àánú àtògo hàn fún yín. Ọ̀rọ̀ ayé yín yóò gbọ́, yóò dẹ̀ lójú, ẹ̀ dẹ̀ jèrè Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa. Mo kí gbogbo yín o pé ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú òru níbi wo tí a bá wà. Mo kí pé ẹ ṣé. Mo wá fi moore hàn fún ìkórè tí a ṣe lọ, bẹ́ẹ̀ sì bá a fi ẹ̀mí dọ́gba pẹ̀lú ìkórè náà. Ìyẹn nìkan kọ́, bá a ṣe ṣe láṣeyọrí, èmi lájọ ṣe o. Gbogbo ẹ̀yin tí ẹ ràn wá lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí kò ṣagbára láti ṣe tẹ́ fẹ́ ṣe, ìgbà tí ọba ẹ̀dọ́ tó ti ń bọ̀, ọ̀nà ó ti là fún yín. Ẹ̀yin tí ẹ ṣe, ilẹ̀kùn ó ṣí fún yín. Gbogbo bí ọ̀tá bá farapamọ́ sí, Ọlọ́run ó bá sí ọ̀tá jẹ́. Mo wá fi moore hàn ni o. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọ èké, lágbà, ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín. Mo gbàdúrà pé gbogbo orin tẹ́ ń fẹ́, Ọlọ́run ó ṣe. Gbogbo agbára tí wọ́n ń tako ní, Ọlọ́run ó bá wí lórí ayé yín. December ti fẹ́ parí o, ẹ̀rì tí ń ṣe o, ọ̀nà ọ̀làfín o, ìrànlọ́wọ́ dìde o. Ẹ̀ dẹ̀ borí ọdún yìí. Ẹni tó bá borí ẹ̀ lẹ́ni tó yege, ẹni tó borí ẹ̀ lẹ́ni ẹni tí ó rí òpin ọdún yìí. Gbogbo ogun tó lọ́ọ̀ ní rópin ọdún yìí, ogun yẹn ó bàjẹ́ lórúkọ Jésù. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ dìde fún yín o, àánú ó dìde fún yín o. Ẹ làlùyọ, ẹ wọnú ògo, ẹ wọnú àánú, ẹ wọnú ìbùkún. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún, ayọ̀ la fi parí ẹ o. Gbogbo ẹ̀yin tí jìǹbáyà tó gún bá jà, gbogbo ìjà tó gún yóò tán láyé yín. Mo wá fi mọ́re hàn ni o. Mo fẹ́ wá sọ fún yín pé ẹ̀yin náà, àyè ọpẹ́ yọ fún yín. Èmi náà bá ń sọpẹ́, ń bá ń dúpẹ́, nítorí pé ẹ ń bá ń bá aláyọ̀yọ̀, òun náà ọmọ àtó kan tó náà máa yọ̀. Ẹ dẹ̀ yà ayọ̀ ṣẹ́gun lórí àwọn ọ̀tá yín. Gbogbo ẹ̀yin tí mo ṣiṣẹ́ yọ̀ fún, mo fẹ́ lo àsìkò yìí láti gbàdúrà fún yín tẹ́ fowó yọ̀ ránṣẹ́ tá a ṣe kó tó dípa àṣekórè, tá a lọ fi tọrẹ fáwọn èèyàn, tá a fi béèrè fún adùn. Ẹ jẹ́ ká dijú ká gbàdúrà. Ọlọ́run adùn, ìwọ la ní lọ́run àti láyé. Gbogbo ọkàn tó ń wo ètò yìí, pàápàá àwọn tí wọ́n fi owó ránṣẹ́ fún iyọ̀, gbogbo ohun tó jẹ́ kúrò láyé wọn, àtàwọn tí wọ́n ti ẹ̀ gbọ́ tàbí tí wọn ò lágbára, mo gbàdúrà pé gbogbo ohun tí ń jẹ́ adùn kó wọlé tọ̀ ẹ́ lórúkọ Jésù. Ẹ̀mí ìkorò, ẹ̀mí ìnira, ẹ̀mí ìpọ́njú àtẹ̀mí òṣì, ẹ̀mí àìsàn kó jáde lára yín. Ọwọ́ adùn, ọwọ́ Jésù kó bà lé yín, kó mú àtúnṣe bá ayé yín. Ìgbà tá a bá tún ṣe lọ́dún tí ń bọ̀, ẹ ti kúnnú adùn, ẹ ti máa gbénú adùn, adùn ó ti wà nú ayé lórúkọ Jésù Olúwa. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ń tẹ́ gbàdúrà lórí tí ò tí bọ́ sí, adùn ó mú jáde. Gbogbo bí ẹ̀tọ́ yín wà, adùn ó mú jáde. Gbogbo bí ìlépa yín tó ti ń já sí ìkùnà, adùn ó gbé dúró. Ọwọ́ ogun àti ṣé ogun Ọlọ́run ó bàjẹ́ lórí gbogbo yín. Ìrànlọ́wọ́ dìde fún yín, ọkàn yín ó balẹ̀, ẹ̀ lálùyọ lórúkọ Jésù Olúwa wa. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí agbára tí ń ṣiṣẹ́ nínú ayé. Agbára Ọlọ́run wà lóòótọ́, òtítọ́ dẹ̀ ni, a ti rí àpẹẹrẹ rẹ̀ nínú tọ́lọ́ ń ṣe. Agbára èṣù náà wà tó ń ṣiṣẹ́ nínú ayé, ṣùgbọ́n agbára kan lè borí agbára kan. Agbára Ọlọ́run lè borí agbára èṣù. Agbára tẹ́ṣù ń lò àlùpàídà ni, ṣùgbọ́n agbára Ọlọ́run òríjínà ni. Agbára yìí mo fẹ́ kẹ́ wá béèrè fún ní tó kọ́ ní ọ̀parí pé agbára tí wọ́n ń borí, agbára tí wọ́n ń ṣẹ́gun, agbára Ọlọ́run, agbára tí wọ́n ń jà, tí wọ́n ń ṣẹ́gun, agbára tí wọ́n ń borí, agbára tí wọ́n ń mú lè pe èèyàn bọ́ sí, agbára tí wọ́n ń jẹ́ ó ṣeé ṣe fún ni. Ẹ máa béèrè rẹ̀ nítòkù ní ọdún yìí pé Olúwa gbé wọ̀ mí, agbára táwọn fi tayọ.
Agbára tẹ́fìrí ti ń ṣe, agbára tọ́nà yóò fi là, agbára tó mọ̀ fi ní dà láàmú mọ́, agbára tó ní mọ̀ fi ra yín dà láàmú mọ́, agbára tó ní mọ̀ fi yín dààmú ọmọ, agbára ńlá yìí yóò bà ní lórúkọ Jésù. Gbogbo agbára tó sùn wá ń lò nínú ayé, Ọlọ́run ó sọdá sán. Ìmísí agbára òkùnkùn, Ọlọ́run ó sọdá sán. Gbogbo ìjọba òkùnkùn, Ọlọ́run ó fàya lórí ayé yín. Ọ̀rọ̀ yín yóò já sọpẹ́, yóò já sẹ́rí o. Ìlépa yín ó mú yẹ́s, ilẹ̀kùn ó ṣí. Gbogbo ogun tó wá dúró níwájú yín, tó dúró lẹ́yìn yín, tó dúró lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, lókè, nísàlẹ̀, Ọlọ́run ó paná ogun náà. Agbára ogun tí ń sọ pé òun ní gbà fún, Ọlọ́run ó paná ẹ̀. Ń tá a fi mọ́ ń sọdún, ẹ béèrè Ọlọ́run pé Olúwa fún mi ní tí ń fi sọdún yìí, because lẹ́yìn December, tá a bá ti ń bọ́ January, àti bẹ̀rẹ̀ sí sọdún tuntun. Ọlọ́run ó dẹ̀ fún ọ ní tó ìsọdún yìí nínú ọdún yìí náà ni nítorí tó ìsọdún tuntun, Ọlọ́run ó fún ọ. Ẹ máa béèrè fún Olúwa, ló máa fún gbogbo yín. Olúwa lóun ó gbé yín dìde, òun gbé yín lókè, òun ó bá iṣẹ́ òkùnkùn wí. Gbogbo májẹ̀mú tó ti dúró dè yín nínú ọdún yìí pé ẹ̀yìn parí ọdún yìí, Ọlọ́run ó bàjẹ́. Gbogbo májẹ̀mú tó fẹ́ kó ìnira báyìí nínú ọdún yìí, Ọlọ́run ó bàjẹ́. Ọ̀nà wà láàfin o. Ìgbà titun àtìgbà ó wọlé tọ̀ yìí. Ojú òní tì ẹ́ làlùyọ o. Ilẹ̀kùn àánú ó ṣí, ilẹ̀kùn gbégbó ṣí. Gbogbo ẹni tó bá ní tí ń bò, Ọlọ́run ó tẹ̀rí ẹ̀ bá. Ogun amúnisìn àti ogun adẹ́rùbani, Ọlọ́run ó bàjẹ́ lórí yín. Gbogbo tẹ́ ń fẹ́, tẹ́ ń wá, Ọlọ́run ó ṣe fún yín. Ayọ̀ kórè ẹ ní o. Lẹ́yìn kórè yìí, Ọlọ́run ó gbé yín dìde, Ọlọ́run ó gbé yín ga, Ọlọ́run ó sọ yín déèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ wá Nàìjíríà, tẹ́ wá káàkiri diaspora, gbogbo yín mo kí o. Gbogbo ẹ̀yin tẹ́ wá, tẹ́ ń fọkàn bá lọ, gbogbo ẹ̀yin tẹ́ náwó náírà, mo kí gbogbo yín. Mo gbàdúrà pé ẹ̀ẹ́rì tí ń ṣe lórí péjì yìí. Gbogbo ẹni tó kù díẹ̀ káàtó fún, Ọlọ́run yóò sọ di púpọ̀. Ọlọ́run ó gbé yín dìde. Ogun ìdílé tí wọ́n ń dúró de December, ẹ ní ọjọ́ ní December tàbí January 1, gbogbo ogun burúkú yẹn, Ọlọ́run ó parẹ́. Bẹ́ẹ̀ ṣe ń tẹ́rí bọ January 1, 2026, ìlérí ọjọ́ tó ti pẹ́ yóò ṣẹ̀ mọ́ ẹ lára fún rere. Ayọ̀ yín ó dé o, ọkàn yín ó balẹ̀ o. Àjọ kíra wa kú ọdún. Wo ẹnìkan tó lè ṣe lóore nínú ọdún yìí kó tó parí, bóyá ládùúgbò yín, bóyá nú ilé yín, bóyá nú ọmọ yẹ, bóyá nú ẹbí yín, bóyá nú ara yín. Ẹ wo inú ẹnìkan tẹ́ lè ṣe lóore kọ́dún tó parí, lọ ṣe ẹnìkan lóore. Ẹni tọ́lọ́run bá ti rán ọ sí, kàn fi nǹkan kékeré fi ṣe lóore. Gbogbo tó bá tẹ̀dẹ̀ ń wá láyé, Ọlọ́run ó ṣe fún yín. Ẹ̀rọ náà bá yọ o, ilẹ̀kùn ó ṣí, ọjọ́ ayọ̀ yín ó dé. Mo kí yín o, mo dúpẹ́ o. Mo kí yín o, mo dúpẹ́ o. Ọlọ́run yóò bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé púpọ̀ pé ẹ gbàgbọ́ nù pé ẹ gbàgbọ́ lórí péèjì. Bẹ́ẹ̀ ṣe ń ṣí ààrẹ tẹ́ ń pín kiri, gbogbo ẹ̀ mò ń rí o, gbogbo ẹ̀ mò ń rí, torí mo rí pé àwọn kan tó ń pè wá pé ẹnìkan ló ṣe àrẹ sáwọn, ẹnìkan ló fún wa nọ́mbà. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dẹ̀ mọ́ subscribe sórí péèjì. Gbogbo ìlérí ọjọ́ tó ti pẹ́ yóò ṣẹ. Àlàáfíà fún yín.